Èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awikonko lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awikonko gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awikonko lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.
Mo kí gbogbo ọmọ Yorùbá níbikíbi tí afẹ́fẹ́ kínní yìí bá ń fẹ́ dé. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀. Àní ṣòwò àṣẹ ìjẹ, àní ṣòwò tí ò pé, àní ṣoore tán kò dìbò mọ́ àlọ́wọ́ láṣẹ Èdùmàrè. Well, ẹgbẹ́ wa kan ló fi àtẹ̀jáde síta, that is BON àti SNB, Broadcasting Organization of Nigeria and Society of Nigeria Broadcasters. Àwọn ẹgbẹ́ ìlú ṣe àbẹ̀wò sí Oríyọmí Hamzat àti olórí Sílẹ̀kùnọlá Naomi ní Agodi Correctional Center. Wọ́n fi àtẹ̀jáde síta wípé gbẹ́ngbẹ́ng làwọn wà lẹ́yìn Alhaji Oríyọmí Hamzat àti olórí Sílẹ̀kùnọlá Naomi lẹ́yìn tí wọ́n ti kẹ́dùn pẹ̀lú àwọn ẹbí, àwọn òbí tí wọ́n pàdánù ọmọ wọn. So lélẹ̀ tó túmọ̀ sí wípé ẹni mi ọ̀sẹ́ ní èèyàn mi ò ṣe èèyàn, àní fi wá lárò lásán. Ẹni téèyàn kì í wá lọ, téèyàn kì í béèrè ńlẹ́ni tá a bá sọ wípé à ìwádìí ọjọ́ kan tẹ́lẹ̀, ṣùgbọ́n Yorùbá lọ́wọ́ bọ̀ wọ́n ní ẹni a ti mọ̀ lójúmọmọ ó kù lẹ́ni àtúntànná wò lóru. Everybody, every one of us ni wọ́n mọ Oríyọmí Hamzat. Àwítúwí asẹ́kọ̀ọ́ sí ń bẹ̀ mọ́. Àpilẹ̀kọ wọn lélẹ́yìí: date, press release for immediate release, date December 26, 2024, ànánu. So subject: visit to Oriyomi Hamzat and Queen Silekunola Naomi at Agodi Correctional Facility. The Broadcasting Organization of Nigeria, BON, and the Society of Nigeria Broadcasters, SNB, wish to express their deep condolences following the tragic loss of 35 children due to the unfortunate stampede during a recent philanthropic event organized by Queen Silekunola Naomi with the support of some media stations in Oyo State. In light of this incident, BON and SNB representatives visited the duo at Agodi Correctional Facility in Ibadan, where they are currently remanded pending further legal proceedings. The delegations, led by Dr. Yemisi Bamgbose, Executive Secretary of BON, and Deacon Owolabi Oladejo, the BON National Vice Chairman, Southwest, and SNB Oyo State Chairman, Comrade Awodele Oluwaseun, expressed solidarity with the organizers during this challenging time. The tragic outcome of the event has raised serious concerns regarding duty of care, negligence, and vicarious liability, urging all stakeholders to exercise caution in future philanthropic endeavors. During the visit, it was emphasized that while the emotional response to such a catastrophic event is natural, it is crucial to approach the situation with compassion and rationality. The delegation acknowledged the sorrow felt by the families affected by this tragedy and reiterated the importance of focusing on healing and justice. "We must remember that the primary concern should be the bereaved families," stated Dr. Bamgbose. "Their grief deserves our utmost respect and attention. We call on the Oyo State Governor to ensure adequate compensation for these families and to foster an environment that encourages philanthropy while addressing the systemic issues that lead to such humanitarian crisis." The delegation also urged the public to refrain from dramatizing the situation online, emphasizing that genuine empathy and support for the affected families are more crucial than any performative expressions of grief. The focus must remain on how we can collectively prevent such tragedies in the future. As we navigate this profoundly unfortunate incident, our thoughts and prayers are with the families who lost their loved ones. We urge all involved to approach the ongoing proceedings with integrity and a commitment to justice. Signed, Comrade Seun Awodele, Chairman, SNB, Oyo State Chapter. Well, pápápá ni òun náà ni mo máa reflect lórí eyewitness kan tó ní ó wà fortunate láti wà níbi ìṣẹ̀lẹ̀ yẹn. Lóòótọ́, nígbà tí wọ́n announce lórí rédíò, àákò tí wọ́n fẹ́ káwọn èèyàn ó débi ètò aago 10 ni, ṣùgbọ́n gẹ́gẹ́ báyìí sọ sẹ́yìn, àwọn kan ti jí dé látago 5, aago 6. So dídé tí Oríyọmí Hamzat ti débẹ̀ lọ́wọ́ aago 8 láti wá wo preparation ni o, because àwọn security agent ò tí ì lè débẹ̀ at that time o, láti wá wo preparation, kí ni nǹkan táwọn máa put in place. Kó nìkan wọlé ni wọ́n ṣí géètì kékeré fún o, náà ṣí géètì fún o àtàwọn tó wà lẹ́yìn ẹ̀tàn jọ lọ pé káwọn lọ wo venue ṣó ti wà set, kí ni tó yẹ káwọn put in place. Ní tí wọ́n bá lọ síbẹ̀ nìyẹn o. So wíwọlé tí àwọn wọlé làwọn ẹlòmíín wọlé pẹ̀lú wọn. Wíwọlé tí wọ́n wọlé làwọn ẹlòmíín wọlé pẹ̀lú wọn. Now, bó ṣe di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní rọ́lérí ara wọn lélẹ́yìí, k'Oríyọmí ó pojú ẹ̀yìn àtàwọn, according to ẹni tó wà ńbẹ̀, kó bojú ẹ̀yìn lórí táwọn èèyàn tí ó ṣera wọn léṣe, pé ó ní láti fo fẹ́ǹsì sọdá sódì kejì àtàwọn ọmọ tó tẹ̀lé wa láti wá kọ́ṣẹ́ àwọn èèyàn tó wà lẹ́yìn, láti wá stop wọn pé kí wọ́n má rush wọlé mọ́. But before then, ẹ̀pa ò bóró mọ́ líle, tó túmọ̀ sí wípé kò sí ẹ̀bí púpọ̀ lọ́wọ́ organizers lọ́nà bí ta bá fẹ́ rò lọ. Àìní sùúrù, ìṣẹ́ àtòsí tó bá wa mọlẹ̀ bí ẹ̀gbẹ́ su ló fa sábàbí ọ̀rọ̀ akẹ́dá àwọn wá láti wá dẹ́nì kankan lẹ́bi o, ṣùgbọ́n ká foríṣiríṣi ọ̀nà wò ó. Program gẹ́gùn tí bẹ̀rẹ̀ tí tragedy yìí fi bẹ̀rẹ̀. Àánú Olódùmarè nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀. Like, follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹnìkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì ajíwáṣe o.
Adéoyè Abẹ́fẹ́ Awikonko, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show Onígbèmọdé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, Onígbèmọdé.
Adéoyè Àbẹ̀fẹ́ Awikonko, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè. Ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awikonko lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé. Àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀ ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awikonko gbé kalẹ̀ lórí YouTube Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awikonko lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.